TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àdírẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun mìíràn láyọ̀ àti àlàáfíà. Láṣẹ ọba mi aláwòrábí, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn la tuntun kó dé bìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ mí bẹ́ẹ̀ ni mo wó wípé ẹyẹ tèmi kò ní ṣe bẹ́ẹ̀, kò ní fi apá kọ̀pọ̀ lórí ètò yìí. Ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ ta ọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ níbikíbi tẹ́ bá sí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ tó ń dé sí tùgbọ́n yín láàárọ̀ tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun Tuesday nínú ọdún 2025. Orúkọ tèmi ò tí ì padà bẹ́ẹ̀ tí mo Yusuf Azeezat náà ni mo sì ń jẹ́. Èmi gangan lèmi o, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Ẹ wò ó, ká má fàkókò ṣòfò, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ó dáa ká má fi àkókò ṣòfò, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ní àárọ̀ òní. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa. Abala mẹ́ta ládìrẹ ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́, àkọ́kọ́ fún yín ní àwọn kókó orí rẹ̀ fún yín. Lẹ́yìn náà a lọ sí orí pápá. Tá a bá lọ sórí pápá, tá a bá dé, a máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá wá ṣe bẹ́ẹ̀, tá a bá dé láti ibi tá a ti máa fún yín láwọn ìròyìn tá a ti mú kókó orí wọn fún yín, a kàn sọ́dọ̀ ẹ̀yin aráalé. Báwo lẹ̀yin aráalé ṣe fẹ́ bá wa já sí láàárọ̀ yìí? Ẹ láǹfààní láti mọ̀ tá a bá dé abala yẹn. Ó yá, láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n fún yín ní kókó láti apá ọ̀dọ̀ tèmi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ di mọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní tó bá fi máa di oṣù kẹta ọdún tí a wà yìí, ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin ti àtúnṣe owó orí yóò di ohun tí àwọn yóò máa fi òǹtẹ̀lù láti di òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni wọ́n ṣe mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ìtọ́wọ́ tèmi kọ́kọ́ bà lápá ọ̀dọ̀ tèmi lọ́wọ́ láti inú ìwé ìròyìn Daily Post tó sì sọ báyìí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yóò mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ. Kí ni àwọn ìlérí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wọn sọ pé òun yóò mú ṣe? Gbogbo ẹ̀ náà ní láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Ìdàrúdàpọ̀ ó ti bẹ̀rẹ̀ o látàrí bí orílẹ̀-èdè US bí wọ́n ṣe yọra wọn kúrò níbi nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ elétò ìlera lágbàáyé, ìyẹn WHO. Wọ́n ní ẹ wò ó, nǹkan ń ṣẹlẹ̀, nǹkan máa ṣẹlẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ yìí. Ta ló sọ eléyìí? Aṣòfin kan lórílẹ̀-èdè Nàìjíríà òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí. Ẹ ó láǹfààní láti mọ̀ láàárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ti rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdáàbòbò fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ báyìí? Kí nìdí tó ṣe sọ? Ìgbà wo ló sọ? Gbogbo ẹ̀ náà ní láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwa ń tiwa, a ti ṣetán àtìlẹ́yìn láti ṣe ìfi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò fún àwọn ará ìlú, dúkìá wọn àti àwọn nǹkan mìíràn tó jẹ wọ́n lógún. Ta ló sọ̀rọ̀ yìí? Gómìnà ìpínlẹ̀ kan ni. Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́ni ní o kò ní dọ̀là.
Ẹ wá gbọ́, wọ́n ní pé ẹnìkan ti sọ ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ òdì tó sì sọ yẹn kò ní ṣèpalára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ ọ̀rọ̀ òdì? Níbo ló ti sọ? Ìgbà wo gangan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ náà lè láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó mà ti sọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìlérí fún abẹnugan obìnrin àkọ́kọ́ ti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Babájídé Sanwó-Olú ló sọ ọ̀rọ̀ yìí sí arábìnrin yìí. Irú ọ̀rọ̀ wo ló sọ sí? Ṣó máa ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba rẹ̀ àbí kò ní ṣe ìrànlọ́wọ́? Ẹ ó láǹfààní láti mọ irú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní.
Ìfọwọ́sowọ́pọ̀ ìṣọ̀kan orílẹ̀-èdè adúláwọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè àgbáyé.
Ìyẹn náà ó ṣe bẹ́ẹ̀, ó ṣe kókó. Ẹ wá gbọ́ eléyìí, èyí tí ó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe rán arákùnrin kan lọ sí ojú ikú. Wọ́n dájọ́ ikú fún ní o, torí kí ni? Ó fẹ́ ní ṣe pẹ̀lú nǹkan kan tí ò yẹ fún ìdájọ́ ikú, ó tún yẹ fún ìdájọ́ ikú. Ẹ ó láǹfààní láti mọ irú ẹ̀ṣẹ̀ gangan tí arákùnrin yìí ṣẹ̀ tó fi di wípé ẹjọ́ ikú ni wọ́n dá fún. Níbo ló ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
A ó kojú ìṣòro àìríṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má bẹ̀rù o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹnìkan ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ nínú ìwé ìròyìn Daily Post. Ta ló ẹni tó sọ bẹ́ẹ̀ àti ìgbà tó sọ, gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀.
Bákan náà, ọmọlẹ̀ Yorùbá tí àwọn èèyàn sọ wípé ó ṣe máa sọ wípé òun kì í ṣe ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ tí mo ní tí mò ń sọ, Kẹ́mi Bádénàkì gangan ni o. Wọ́n ti sọ̀rọ̀ sí arábìnrin yìí pé ọ̀rọ̀ tó sọ yẹn tó fẹ́ dàbí ọ̀rọ̀ òdì, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kò lè ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, á tún ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, ẹ wá gbóhun tí wọ́n tún sọ sí Kẹ́mi Bádénàkì láàárọ̀ òní, kò ṣe má gbọ́ ìròyìn ni o.
Ìtọ́ omi tún bàbá ìlú wá láti inú ìwé ìròyìn Punch. Ìwé ìròyìn Punch tó Punch jáde tó sì lọ báyìí wípé àwọn ọlọ́pàá ti fi òfin de àwọn onígíláàsì tó ń kun gíláàsì ní dúdú àtàwọn tó ń fi nǹkan bo plate number ọkọ̀ wọn. Ìgbà wo ni wọ́n sọ ilé àti pé ibo ló ti fi ọ̀rọ̀ yìí náà léde? Gbogbo ẹ̀ lè láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ tòní.
Bákan náà, ẹ jẹ́ ká máa fi ìyẹn ṣe bẹ́ẹ̀ lọ sí abala láti orí pápá BGI TV. Nyesom Wike ó tún sọ̀rọ̀ kan lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ ó láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí Nyesom Wike sọ lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pọ̀lọpọ̀ péjọ, ẹ jẹ́ ká lọ sórí pápá BGI TV ká lọ fún yín níròyìn eré ìdárayá kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ lágbo ti àwọn eléré ìdárayá. Mo máa ń tẹnumọ́ fún yín kẹ́ ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè, bó bá tilẹ̀ jẹ́ wípé ó kéré, ẹ ṣáà gbìyànjú kẹ́ ẹ máa ṣe eré ìdárayá. Àwọn onímọ̀ ètò ìlera wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ṣíṣe eré ìdárayá a máa ṣe àgọ́ ara wa ní àwọn àǹfààní púpọ̀. Ó yá, ojú ní mímì kí n ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Òwúyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ wípé ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà tí wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Rangers lásìkò yìí, Leon Balógun, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò tí ì fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àbí nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí mo wà, mo sì wà ní ìkàlẹ̀ láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Balógun òun ló ṣe àfọ̀mọ́ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Balógun ẹni tí ó fi ara hàn fún orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀yìn níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2023, èyí tó jẹ́ kò mẹ́sẹ̀ yọ tí agbákojú ikọ̀ agbábọ́ọ̀lù Sao Tome and Principe ní Oṣù kẹfà ọdún 2022. Látìgbà náà ni kò ti láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́ látàrí àwọn ìfarapa èyí tó ń nílé ní tó ń ní lọ́la. Ṣùgbọ́n lásìkò yìí, ní sáà tó ti gbìnàyà yìí, ẹni tí í ṣe Leon Balógun ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers, èyí tí ó fi ń yọ ọ̀rọ̀ kan síta wípé ó ṣeéṣe o kí wọ́n pè é padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá mú ìwé ìpè wá fún mi, màá ṣe bẹ́ẹ̀, màá gbà, màá kà á, màá sì jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí o láti lọ dá wọn lóhùn láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ìgbà ni òun máa ń wà ní ìkàlẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Leon Balógun ló ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà 46, tí ó sì ti gbá góòlù kan wọlé nígbà tó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Leon Balógun. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ retí rẹ̀, ẹ kú àmójúbà o. Ẹni tí ó jẹ́ Victor Boniface, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso ló ti sọ di mímọ̀ wípé Victor Boniface òun ni yóò máa pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lónìí níbi ìdíje UEFA Champions League. Victor Boniface ni wọ́n sọ di mímọ̀ pé díẹ̀ díẹ̀ wẹ́rẹ́ ni ó ti ń padà sórí pápá ìgbáradì báyìí lẹ́yìn ìfarapa èyí tí ó ní. Ẹni ọdún 24 òun ni ó ní ìfarapa nígbà tó wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá. Lẹ́yìn eléyìí ló jẹ́ kí ó pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen èyí tí ó dájókòó. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé ẹ wò ó, Victor Boniface ó ti ṣe ìgbáradì ní àárọ̀ òní o, ó sì ti ṣe ìpinnu wípé òun yóò wà ní ìkàlẹ̀ láti tẹ ọkọ̀ létí lọ sórílẹ̀-èdè Spain níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní èní níbi ìdíje UEFA Champions League. Bákan náà, ẹ má gbàgbé o, kó tó di wípé ìfarapa yẹn dé bá Victor Boniface, góòlù 8 ló ti gbá wọlé, ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Victor Boniface. Ẹ jẹ́ kí n lọ ságbó àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Eléyìí ló ní ṣe pẹ̀lú Iga Swiatek, ẹni tí ó ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé wọ́n tún fi ẹ̀sùn gbígbé egbògi olóró lura tí wọ́n fi kàn án. Ẹni tí ó ti fi ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ jẹ́ aláṣeyọrí lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré alágbo ti àwọn obìnrin, Iga Swiatek, òun ló ti sọ di mímọ̀ wípé èyí tí àwọn àjọ tí wọ́n ń gbógun ti ẹni bá gbé egbògi olóró lura èyí tí wọ́n tún kéde lọ́jọ́ ajé yìí wípé ó dàbí wípé òun ti gbé egbògi olóró lura, òun ò ní lọ sí ilé ẹjọ́ o láti lọ bá wọn fa ọ̀rọ̀ yìí, torí òun rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kò ní ẹsẹ̀ ńlẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Ẹ̀rẹ́ kò bá gbàgbé wípé arábìnrin yìí ló sì wà níbi ìdíje Australian Open èyí tí ó ń kópa níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Irúfẹ́ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ṣẹlẹ̀ sí ní ọdún tó kọjá o, níbi tí wọ́n ti fi òfin dè fún oṣù kan wípé ó jẹ̀bi gbígbé egbògi olóró kan lura. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá ń tẹ̀síwájú báyìí, wọ́n tuntun wá sọ di mímọ̀ pé ó dàbí pé arábìnrin yìí ó tún jẹ̀bi ẹ̀sùn yìí. Nígbà tó ń fúnra lára ẹ̀ yóò sọ ọ́ di mímọ̀, ó ní ẹ wò, gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí, èmi kò jẹ̀bi o, bí kò ṣe wípé oògùn kan tí wọ́n fún mi pé kí n lè fi rórun sùn ni ó dàbí pé wọ́n lọ ṣe àyẹ̀wò fún, ló wá di pé wọ́n sọ pé àwọn rí nǹkan bí egbògi olóró níbẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ kò lẹ́sẹ̀ lẹ́ o, èmi á gbájúmọ́ ìdíje Australian Open. Ẹ̀jẹ̀ má gbàgbé arábìnrin yìí ló ti perégedé sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final. Ó wá sọ di mímọ̀ ní inú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, lásìkò yìí òun kò fẹ́ jẹ́ kí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kó di ohun tí eégún fi sọ bí eégún ṣe fi sọ sẹ́yìn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ohun tóun fẹ́ gbájúmọ́ báyìí òun láti ṣe àṣeyọrí níbi ìdíje ohun tí ó jẹ́ Australian Open, gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn ní o, Maduka Okoye, ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó mà ti ń súnmọ́ bèbè ọdún 5 láì ní fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó dàbí pé ọ̀rọ̀ tẹ́tẹ́ kò ṣe tẹ́tẹ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló fẹ́ di wípé agbábọ́ọ̀lù yìí, aṣọ́lé yìí, ó fẹ́ lùgúdẹ rẹ̀ o. Nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí yìí ṣe ń lọ lọ́wọ́ lásìkò yìí, wọ́n ní ẹni tí ń ṣe Maduka Okoye yìí tó jẹ́ aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti Udinese ni wọ́n ti ń ṣe ìwádìí lé lórí wípé tó bá fi lè jẹ̀bi ẹ̀sùn wípé òun náà lọ́wọ́ sí ìwà.
Tẹ́tẹ́ ó di wípé wọ́n máa fi òfin dè fún ọdún 5 ní o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún lórí ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún Maduka Okoye tí kò fi ní fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe ìwádìí yẹn lọ́wọ́lọ́wọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Maduka Okoye. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Chelsea ni wọ́n ti gùnkè o ti sí ibi tí ó lápẹ̀rẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa top four níbi ìdíje English Premier League lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Wolves láti ṣe pé àwọn náà gùnkè lórí tábìlì yìí. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti ṣe ń lọ ní àná ní Adárábíọ̀yọ́ ó ṣe bẹ́ẹ̀, ó gba góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Lẹ́yìn náà ni àwọn agbábọ́ọ̀lù bíi Marc Cucurella, Noni Madueke, àwọn náà rí pé ẹ wò àmì mẹ́ta yìí àrímúdání níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ní àmì 40, 40 point, tí wọ́n sì ń fi mẹ́rin tọ ẹni tó wà ní ipò kejì lẹ́yìn, ìyẹn Arsenal àti Nottingham Forest. Pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n ti gbá sẹ́yìn, àmì 10 ni wọ́n fi ń tọ Liverpool. Ẹ jẹ́ ká wò ó bí wọ́n ṣe máa rí àmì 10 yìí ń dínkù. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó kàn náà ní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lópin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká wò bí ìyẹn náà yóò ṣe lọ sí. Ìyẹn jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe kí ni, wọ́n ti bu ẹnu àtẹ́ lu Lionel Messi o. Lionel Messi ní ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè Mexico, ìyẹn Adolfo Bafo Batistuta, òun ló ti sọ di mọ̀ wípé Messi, pẹ̀lú bó ṣe jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀-èdè àgbáláyé, o kò ní àwọn ìwà kan bíi ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan mìíràn tí a fi mọ̀ wípé akọ́ṣẹ́mọṣẹ́ nìyẹn. Ó sọ eléyìí di mímọ̀ láti gbéná wojú Messi nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n jọ gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ni ó wọ́n ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà èyí tí ó wáyé nínú oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé o wípé àmì méjì méjì òun ni wọ́n gbá. Lọ́pẹ́lọpẹ́ Messi òun ni kò jẹ́ kí ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Mexican club kan ni wọ́n padà jáwé olúborí ní abala goliwomi kí n gbà sí ọ. Messi, ẹni tó gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ló wá mú kí ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adolfo Batista, ẹni tí ó ti jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Mexico, máa bu ẹnu àtẹ́ lu Lionel Messi wípé Lionel Messi, pẹ̀lú àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ tó ti gbà ọ̀tọ̀ọ̀tọ̀ yìí, ó sì ní àwọn ibìkan tó kù sí bí ìwà ètò ẹ̀kọ́ yẹn jẹ́ nípa ti ọ̀rọ̀ tí wọ́n sọ sí Lionel Messi. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé lórílẹ̀‐èdè Spain wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto èyí tí ó jẹ́ ti Copa del Rey. Ní báyìí wọ́n ti tò ó bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan yóò ṣe máa kojú ara wọn. Valencia àti Barcelona wọ́n máa gbéná wojú ara wọn. Leganes àti Real Madrid àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Atletico Madrid àti Getafe wọ́n máa gbéná wojú ara wọn. Real Sociedad àti Osasuna ni wọ́n máa gbéná wojú ara wọn. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje Copa del Rey, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Valencia, Real Madrid dẹ̀ máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leganes. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọn kò tí ì sọ ọ́ máa wáyé ní ọjọ́ 4 oṣù kejì ọdún tí a wà yìí sí ọjọ́ 6 oṣù kejì ọdún tí a wà yìí. Níbẹ̀ lẹ́ẹ̀ tí máa rí ẹni tí ń ṣe Lamine Yamal àti àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Valencia tí wọn yóò jọ máa wà kó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje UEFA Champions League lẹ́nìí ni ó tún máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti ṣe fi ojú sọ́nà fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín wípé báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lónìí rèé o nípa ti ìdíje UEFA Champions League. Atalanta àti Strong wọ́n máa gbéná wojú ara wọn. Monaco àti Aston Villa wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbéná wojú ara wọn. Benfica àti Barcelona wọ́n á máa gbéná wojú ara wọn. Atletico Madrid àti Bayer Leverkusen àwọn náà máa gbéná wojú ara wọn, ìyẹn tó bá di aago 9 alẹ́ òní. Barcelona àti Borussia Dortmund wọ́n máa gbéná wojú ara. Club Brugge àti Juventus àwọn náà wọ́n á jọ máa wà kó. FC Krasnodar Bada àti PSV Eindhoven, àwọn náà máa gbéná wojú ara wọn. Liverpool àti Lille, àwọn náà á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí àwọn èèyàn fojú sọ́nà fún nìyẹn. Kí a tún wò ó bí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yóò tún ṣe jáwé olúborí lónìí. Slovan Bratislava, àwọn náà àti Stuttgart, wọ́n máa gbéná wojú ara wọn níbi ìdíje UEFA Champions League tí yóò máa wáyé ní alẹ́ òní. Tó bá dọ̀la, a máa fún yín lésì àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bákan náà, a tún máa sọ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní ọ̀la fún yín tàbá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ìròyìn wà lẹ́ o, ó pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n ti sọ dìbò pé gbogbo ìlérí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò mú ṣẹ. Ìta ni ó sọ gbogbo eléyìí, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ayọ̀ dé o, wọ́n ní gbogbo ọ̀rọ̀ ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà la máa tán, la máa yanjú lọ́dún yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn wo ni ìròyìn ayọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Kẹ́mi Bádénọ́kì, ọmọ Yorùbá tó sọ wípé Yorùbá pọ́nbélé lòun, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ pé ọ̀rọ̀ tó sọ ó dàbí ọ̀rọ̀ òdì tí kò ní ṣe nǹkan kan ní ara orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló tún sọ eléyìí? Ẹ láǹfààní láti mọ ẹni tó sọ irú ọ̀rọ̀ báyìí sí Kẹ́mi Bádénọ́kì. Bákan náà, ẹ tún láǹfààní láti gbọ́ ìdí tí wọ́n fi dájọ́ ikú fún arákùnrin kan. Kí ló ṣe gangan tó di wípé wọ́n dájọ́ ikú fún? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n lọ sókè náà bí bá dé kí wọ́n máa tún ṣe désàlẹ̀ kòkòrò yẹn. Ẹ kú ìkànnì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló mà ti gba ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ó kọ́kọ́ ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn yóò mú gbogbo ìlérí tí wọ́n sọ, wọn yóò múṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike òun ló sọ̀rọ̀ eléyìí ní ìlú Àbújá lẹ́yìn tí wọ́n fi ẹnìkan jẹ oyè ní agbègbè náà. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun gangan ni ìtànà ọlá fún orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo ènìyàn lọ fi ọkàn balẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò dé ibi tí wọ́n lọ láyọ̀ àti àlàáfíà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó wá ní òun dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà sì mọ̀ ọ́ lóore láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ wọ́n gbogbo yìí tí nǹkan fẹ́ ṣe apá kan jà mọ́, ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún ṣe àtìlẹ́yìn fún òun. Ó dúpẹ́ gidigidi lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ìlérí tá a ṣe lásìkò ètò ìpolongo ẹyọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ pátápátá la máa múṣẹ láì ṣẹ́kù ẹyọ kan. Gẹ́gẹ́ bí Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìlérí wa ní ìlérí, a sì gbọ́dọ̀ múṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nyesom Wike ti sọ o, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò mú gbogbo ìlérí rẹ̀ ṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ìròyìn kan tí mo rí nínú ìwé ìròyìn ti Daily Post Ní àárọ̀ òní, ẹ jẹ́ kí n kọ́kọ́ kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ kan tí wọ́n ní kó máa rí sí ìlànà owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, Táíwò Oyèdélé, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin tẹ́ ti ń fojú sọ́nà ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, wọn yóò ṣe kí ni, wọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ó di òfin tó bá fi máa di oṣù kẹta ọdún tí a wà yìí gangan. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè, níbẹ̀ ni Oyèdélé ti sọ di mímọ̀ pé ẹ wò ó, tá a bá ti lè bu ọwọ́ lù tó di òfin ní oṣù kẹta, àwa di pé ó gbìnàyà nínú oṣù keje ọdún tí a wà yìí. Òun náà mọ̀ pé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ojú sọ́nà fún àbádòfin àtúnṣe owó orí yìí, lòun fi dá wọn lójú pé ẹ lọ́ fọkànbalẹ̀, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí rẹ̀, pàápàá jùlọ lásìkò yìí àá tó padà sórí rẹ̀ lẹ́yìn tí a dé láti fi ìsinmi fún ọdún lóríṣiríṣi. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ọjọ́ 13 oṣù kẹwàá ọdún tó kọjá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé àbádòfin yìí wá sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin méjèèjì lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé yẹ̀wò kó sì di òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Látìgbà náà ni àbádòfin yìí ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti ń fa ariwo lápọ̀dọ̀ àwọn nǹkan, kódà àwọn nǹkan ti pè ní anti-north ní pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ṣe ìtakò fún àwọn ará àríwá orílẹ̀-èdè Nàìjíríà ní. Ẹ wo, Oyèdélé sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní gbogbo ẹ̀ gidi pé àwọn gómìnà wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ yìí. Ohun tó wá kàn ní báyìí ni pé àwa náà á ṣe tiwa ó tó di wípé oṣù kẹfà, oṣù kẹta ó tẹnubọ epo ẹ̀ẹ́gbẹ̀lẹ́ gbọ́ nípa ti ohun tí a ṣe lórí àbádòfin àtúnṣe owó orí náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch The Nation wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n tún wá fún yín ní ìròyìn ayọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, a máa ṣe bẹ́ẹ̀ tán ìṣòro àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé òṣìṣẹ́, Muhammadu Dingyadi, òun ni ó ti sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ làágùn yọ̀bọ̀ láti rí pé ìgbìyànjú àwọn Ọlọ́run dé ládé láti tán ìṣòro àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Dingyadi òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tó ń fi ara hàn níwájú ìgbìmọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ti tó bí oṣù 3 tí mo ti wà ní ipò yìí, ṣùgbọ́n mi ò sọ wípé ó tó oṣù, mi lè sọ wípé torí ọjọ́ tí mo bọ́ sí ipò náà ó jẹ́ ọjọ́ péréte kí n má ṣiṣẹ́. Ó ní ẹ wò ó, kò sí àsìkò kan mọ́ lásìkò yìí láti fi ṣòfò nípa ti gbígbógun ti àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ọ̀nà, gbogbo ìgbìyànjú ni àwọn tí ń ṣe báyìí láti rí pé àwọn pèsè iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ nípa ti ètò tó ní ṣe pẹ̀lú ìkọ́ṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan mìíràn tí àwọn lè fi tako, àwọn lè fi gbógun ti àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àfojúsùn àwọn ni wípé kí àwọn jókòó dáadáa, kí àwọn lè wá wò ó délẹ̀délẹ̀ dáadáa pé ọ̀nà wo la tún lè gbà fi tán ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lóríṣiríṣi ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, tó sì wá sọ di mímọ̀ pé mo lè fi dá yín lójú pẹ̀lú gbogbo àwọn àlàkalẹ̀ ọ̀nà yìí, a máa rí ohun mú bọ̀ nípa ti ìpèsè iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Dingyadi tún fi ọkàn balẹ̀ wípé ẹ wò ó, ó dá mi lójú o wípé tí ẹ̀yin ará bí yìí tẹ jẹ́ ìgbìmọ̀ yìí, tẹ bá lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa, tẹ sì ṣe wá dáadáa nípa ti owó tẹ ẹ fún wa nípa ti ètò ìṣúná ọdún 2025, àwa náà àní ṣe kí ni, àní já yín kulẹ̀, àní bójú yín jẹ́. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn alákòóso ti sọ di mímọ̀ pé ẹ wò ó, a ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni tán ìṣòro àìsíṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣe kí ni, bẹ́yìn náà bá fẹ́ ṣẹ̀rí rẹ̀, ẹ lọ kà á délẹ̀ dáadáa níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan ìfọwọ́sowọ́pọ̀.
Ìfọwọ́sowọ́pọ̀ àti àwọn nǹkan mìíràn ní ìwà. Ẹni tí í ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin aṣòfin lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan, ẹ jẹ́ ká mú lókùnkúndùn ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti ń bá àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Côte d'Ivoire, níbi tí ó ti ń bá wọn sọ̀rọ̀ ní àná òde yìí. Níbẹ̀ ní Godswill Akpabio ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àsìkò ti tó láti pè fún ṣíṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Côte d'Ivoire. Nínú àtẹ̀jáde tí ó wá wáyé tí Akpabio fi léde ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, láti ṣe ọjọ́ iwájú wa kó dára, a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀, a gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan ní ìwà nípa ti ìfi ọwọ́ sowọ́pọ̀ àti ìṣọ̀kan, ká gba ìtọ́ ara wa dámì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ̀ pé ẹ wò ó, ọjọ́ iwájú ilẹ̀ adúláwọ̀ ọwọ́ wa ló wà o. Àwa orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Côte d'Ivoire ni ó fi wá rọ̀ wọ́n wípé ẹ wò ó, gbogbo ọ̀nà láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bí ìṣòro èyí tó ń kojú wa ní ilẹ̀ adúláwọ̀, bí àìsíṣẹ́ èyí tí ó ń kojú wa lójoojúmọ́ àti fífi ọmọ ènìyàn ṣe òwò ẹrú, human trafficking, ìdúnkokò ètò ààbò, security threat, gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ wọ́ ojútùú sí láti jẹ́ kí ọjọ́ ọ̀la wa ní ilẹ̀ adúláwọ̀ kò ṣe bẹ́ẹ̀ kò dára dáadáa. Ẹni tí ń ṣe Godswill Akpabio òun ni ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Côte d'Ivoire. Ó wá tún sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀, ẹ jẹ́ ká rán ara wa létí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a gbọ́dọ̀ ṣe. Mo rọ̀ yín gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè méjèèjì, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀, ká gbógun ti àwọn nǹkan tó lè gbégi dínà àṣeyọrí wa ní ilẹ̀ adúláwọ̀. Godswill Akpabio ó sọ̀rọ̀, ó ní ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ló lè mú kí a máa dàgbà sí ní ilẹ̀ adúláwọ̀. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á délẹ̀ dáadáa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n lọ sí agbo ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ó mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ASUU, ẹ̀ka ti ìlú Ìbàdàn, ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ Tinubu gbìyànjú ní gbogbo agbára rẹ̀ láti ṣe ìdáàbòbò fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, láti máa rí wípé ó fìdí rẹmi o nípa ti àwọn ìlànà kan èyí tí ẹ̀ ń gbé bọ̀ fún ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti ṣe sọ di mímọ̀ ní ìlú Ìbàdàn àti ní ìlú Ìlọrin ní pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ni àwọn ti gbọ́ sẹ́yìn nípa ti àwọn nǹkan ìlànà tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń gbé bọ̀. Àkọ́kọ́, wọ́n fẹ́ dabarú ètò kan tí wọ́n pè ní TETFund. Kódà wọ́n tún wá fẹ́ gbé ètò mìíràn, ètò tuntun tí wọ́n pè ní National Education Learning Fund, wọ́n fẹ́ gbé lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n fẹ́ fi rọ́pò TETFund. Eléyìí ni kò dùn mọ́ àwọn èèyàn kan nínú nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn èèyàn kan sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó gbìyànjú kí wọ́n tún èròǹgbà wọn pa nípa ti ìlànà yìí tí wọ́n tún fẹ́ dá sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ló wá mú kí àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ohùn léde. Ẹnìkan tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Oyèbámijí ló kọ́kọ́ bu ẹnu àtẹ́ ẹ lu ìṣèjọba òde yìí wípé ẹ wò ó, owó tí ẹ fún wa gẹ́gẹ́ bí owó tí a nílò ní ọdún yìí nínú ètò ìṣúná ọdún 2024 fún ètò ẹ̀kọ́, ó kéré gan, ó kéré gan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àti bẹ̀ ni àwọn tí ń fura sí ọ̀rọ̀ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. ASUU wọ́n sọ gbogbo ẹ̀ nílẹ̀, wọ́n là á kalẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Wọ́n wá rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ tètè tún èròǹgbà yín pa o, ẹ tètè.
Mọ bẹ́ẹ̀ tí máa ṣe àwọn àtúnṣe kan o nípa ti ọ̀rọ̀ TETFund tẹ́ fẹ́ parẹ́, tẹ́ tún fẹ́ fi nǹkan míì rọ́pò rẹ̀ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ẹ̀kọ́ la ṣe ń sọ gbogbo eléyìí o. Wọ́n sọ̀rọ̀ o, ilẹ̀kùn wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń pé gbìyànjú kó fi gbogbo ipá àti agbára rẹ̀ ṣe ààbò fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí wọ́n ti kọ ìwé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àná òde yìí gbogbo ẹ̀ ló ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ní orílẹ̀-èdè United States of America. Ó ṣẹlẹ̀ oníbẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ayẹyẹ ìbúra wọlé fún Donald Trump, níbi tí Donald Trump ti wá sọ̀rọ̀ ní àwọn ọ̀rọ̀ kan ti jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, àwa máa fà sẹ́yìn nípa ti ìwé ẹgbẹ́ wa nípa ti àjọ elétò ìlera lórílẹ̀‐èdè àgbáńlá ayé. Eléyìí ló ta sí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Shehu Sani, ló fi sọ di mímọ̀ pé ìdàrúdàpọ̀, ìfikùnlukùn lọ́nà àìtọ́ àti àwọn ìpalára kan ó máa ń bọ̀, ó ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n látàrí bí orílẹ̀-èdè United States ṣe sọ di mímọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn, ìyẹn Donald Trump, wípé àwọn kò ní wà lábẹ́ àjọ elétò ìlera àgbáyé mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìyẹn WHO ni mò ń sọ̀rọ̀ rẹ̀ nípa ti àjọ elétò ìlera lágbàáyé. Trump òun ló pa eléyìí ní àṣẹ lẹ́yìn wákàtí díẹ̀ tí wọ́n ṣe ayẹyẹ ètò ìbúra wọlé fún gẹ́gẹ́ bí ààrẹ 47 ti orílẹ̀-èdè USA. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé tó yìí, ẹni tí ó tún sọ di mímọ̀ pé ọ̀nà tí wọ́n gbà mú àjàkálẹ̀ àrùn COVID-19 kò ṣe bẹ́ẹ̀ kò dùn mọ́ òun nínú, àti àwọn nǹkan kan bíi làásìgbò tí ó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè àgbáńlá ayé bó ṣe fẹ́ máa wọ́pọ̀ ló jẹ́ kí òun sọ eléyìí gẹ́gẹ́ bí Donald Trump ti ṣe sọ di mímọ̀. Shehu Sani ó ti wá fi ọjọ́ ajé àná sọ di mímọ̀ pé ìgbésẹ̀ Donald Trump yìí ó máa ṣe bẹ́ẹ̀ o, ó máa dàbàrú àwọn kankan lórílẹ̀‐èdè àgbáńlá ayé o, gẹ́gẹ́ bó ti ṣe fi sójú ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé ẹ wò ó, ìṣòro ńlá ló ń bọ̀ yìí o tí a bá ṣọ́ra pẹ̀lú ìgbésẹ̀ tí Donald Trump tó gbé ní àná òde yìí. Inú ìwé ìròyìn Daily Post, kódà Daily Trust, wọ́n gbé ní àárọ̀ òní, ẹ lọ kà bẹ́ẹ̀, ẹ kà á délẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Ẹ wá gbọ́ eléyìí, ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ti ń ṣe ìlérí wípé ẹ wò gbogbo ohun tá a ní láàfi ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ ti àwọn. Gómìnà ìpínlẹ̀ Kano, Alhaji Abba Kabir Yusuf, òun ni ó ti sọ di mọ̀ pé ẹ wò ìṣèjọba àmì ànídẹ̀yìn nípa ṣíṣe àtìlẹ́yìn fún àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ààbò fún àwọn dúkìá ẹ̀mí ará ìlú. Ó ṣe ìlérí yìí lásìkò tí ẹni tí ń ṣe ìyàwó ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó rẹ̀ Elizabeth Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti ààrẹ àwọn ìyàwó òṣìṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe àbẹ̀wò sí ọ́fíìsì gómìnà náà ní ìpínlẹ̀ Kano. Níbẹ̀ ni gómìnà yìí ti wá ṣe sọ́ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, a fẹ́ fi dá yín lójú pé ètò ààbò fún dúkìá àti ẹ̀mí àwọn ará ìlú òun ló jẹ wá lógún. Àwa náà sì mọ̀ wípé eléyìí á ṣe ìlọsíwájú fún àwọn ará ìlú, gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ di mímọ̀ pé a ti ń ṣe àtìlẹ́yìn yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àní wá tún tẹsẹ̀ dúró láti má máa ṣe àtìlẹ́yìn yìí mọ́ fún gbogbo àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí i pé Àlàáfíà ó jọba láàrin ìlú. Gómìnà yìí ó gbóríyìn fún ìyàwó ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Ẹgbẹ́tókun fún ìfarajìn rẹ̀ àti bí ó ṣe mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lókùnkúndùn tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ó gbóríyìn fún ọ, ó ní ìgbìyànjú yìí ó ṣe ohun iyebíye lápá ọ̀dọ̀ tí òun. Bákan náà ó rán sí ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu pé ẹ bá mi kí wọn fún ìrónilágbára tí wọ́n ṣe fún àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Nígbà tí ìyàwó Ẹgbẹ́tókun yóò sọ̀rọ̀, ó pàtẹ́wọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Kano àti ìṣèjọba rẹ̀ látàrí bí àwọn náà ṣe ń ṣe ìgbìyànjú láti ró àwọn obìnrin lágbára, tó sì pè fún ìfọwọ́sowọ́pọ̀ láti mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ìyàwó òṣìṣẹ́ ọlọ́pàá lókùnkúndùn lásìkò tí nǹkan fẹ́ ṣe apá kan jàmọ́ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ẹ ṣé, mo dúpẹ́ o. Gómìnà ìpínlẹ̀ Kano ó ṣèlérí o, ó ní òun ò ní tẹsẹ̀ dúró nípa ti àtìlẹ́yìn fún àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbé ìròyìn yẹn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ìròyìn kan eléyìí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlérí kan èyí tí gómìnà kan nílẹ̀ Yorùbá tó ṣe fún abẹnugan. Irú ìròyìn wo ni? Ẹ jẹ́ kí n lọ sókè náà, bí bá dé kí wàá túṣu désàlẹ̀ kòkò fún yín. Ìròyìn bá dé náà, ẹ̀yin ọmọ Yorùbá, ó ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti rí bí ó ṣe ń lọ, ẹ̀yin náà ẹ gbé ohun tí ẹ̀ ń tà, ẹ gbé wá sí apá ọ̀dọ̀ tiwa káfí tiwa gbé tí ń lárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa fún owó ìdákọ̀mọ́ lásán ni. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta nígbà tí bí a ṣe bá wọn polówó ọjà wọn níkànnì BGI TV. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti fi ọjọ́ ajé àná ṣe ìlérí láti ṣiṣẹ́ pọ̀ láìsinmi pẹ̀lú abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó Mojísọ́lá Meranda láti rí i pé òun náà ṣe àṣeyọrí lásìkò tirẹ̀ fún àǹfààní àwọn ọmọ ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò obìnrin àkọ́kọ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó àti àwọn olùkú rẹ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ gbòógì gẹ́gẹ́ bí ó ṣe gbà wọ́n láàyè ní ọ́fíìsì rẹ̀ ní ìlú Aláùsá ní ìlú Ìkẹjà. Nígbà tí abẹnugan yóò kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí gómìnà gbà á lálejò tó fi mọ́ igbákejì gómìnà ìyẹn Ọbáfẹ́mi Hamzat gẹ́gẹ́ bí wọ́n ṣe gba àlejò wọn lánàá. Gómìnà Babájídé Sanwó-Olú sọ di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò yìí bẹ́ẹ̀ ṣe ṣe àbẹ̀wò sí mi yìí, mo kọ́kọ́ kì í pé ẹ kú oríire fún àjàyè ìjà tí ẹ jà láti rí pé ẹ fi òpin sí sáà èèyàn kan, sáà míì tún fẹ́ ṣe bẹ́ẹ̀ ó tún fẹ́ gbìnàyà. Gómìnà wa sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò ní sọ wípé nǹkan ṣe nǹkan ni mo ṣe ní ṣe Nǹkan kan fún yín. Ohun tèmi fẹ́ sọ fún yín ni pé màá fi ara jìn síwájú àti síwájú láti rí pé mo ṣiṣẹ́ pọ̀ fún pẹ̀lú yín láti rí pé àṣeyọrí ó dé bá wa ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe sọ di mímọ̀ pé lápapọ̀ á mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Èkó, àwọn àkànṣe iṣẹ́ kan tí yóò móríyìn fún wa, tí yóò ṣe àwọn ará ìlú láǹfààní la ó máa gbé ṣe ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ nígbà tí àwọn ẹni wọ̀nyí ṣe àbẹ̀wò sí. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Meranda yìí ló di abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ajé tí ó kọjá, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dì mọ̀ pọ̀ láti yọ ẹni tí í ṣe Mudashiru Obasa kúrò ní ipò náà gẹ́gẹ́ bí ẹni tí àsìkò rẹ̀ ti tó ní ipò yìí. Meranda, ẹni tó wá bọ́ sí ipò náà ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, ló ti kọ́kọ́ ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ adarí tí ó kún fún èèyàn 7. Ọdún tí ọwá bá dé ọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú rèé o láti lọ kí káàbọ̀, láti lọ ṣe àbẹ̀wò sí kí wọ́n sì sọ èròǹgbà wọn fún gómìnà Babájídé Sanwó-Olú o. Ó ti ṣe ìlérí àtìlẹ́yìn àti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú abẹnugan obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti Punch ẹ̀ síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ má gbàgbé o wípé làásìgbò kan òun ló wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ló ti wá di wípé àwọn èèyàn pẹ̀lú ìbẹ̀rùbojo ni wọ́n fi ń gbé ní agbègbè yìí, lọ́pẹ́lọpẹ́ bí àwọn ọmọ ológun àti àwọn ọlọ́pàá ṣe bọ́ sí ìlú tí wọ́n sì ṣe ohun tó dàbí ààbò fún àwọn ará ìlú. Lórí ọ̀rọ̀ yẹn ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kéde rẹ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró yìí o, a ó máa ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan èyí tí yóò máa wá ojútùú sí ohun tó ń fa ìjà láàrin ìlú Ìlobù àti Ìfọ̀n Òròlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ètò ààbò Samuel Ojo ti ṣe sọ di mímọ̀ láti jábọ̀ fún àwọn ará ìlú níbi tí ọ̀rọ̀ ètò ààbò dé dúró ní agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ìséde tí àti gómìnà pa láṣẹ kó wáyé ní ìlú náà, ìlú méjèèjì, ó sì ń lọ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ológun, ọlọ́pàá, ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, wọ́n sì wà ń bẹ́ẹ̀ láti rí pé àlàáfíà jọba. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìjà yìí ló mú kí ẹ̀mí ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe polytechnic kan ó bọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ní báyìí wọ́n ní gómìnà ló ti wá ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ọ̀rọ̀ ìjà yìí wípé kí ni ọ̀nà àbáyọ, kí la lè ṣe láti fi òpin sí ìjà ojoojúmọ́ tó ń wáyé láàrin ìlú méjèèjì yìí. Gẹ́gẹ́ bí gómìnà ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ti ṣe tí wọ́n bá ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ yìí, àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wà láàrin ìlú yẹn wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á bá tiwọn lọ àbí wọn yóò dínkù. Ṣùgbọ́n lọ́wọ́ yìí o, ẹ má jẹ́ ká tàn yín àti lè sọ wípé kí wọ́n kúrò níbẹ̀ o, torí àlàáfíà fẹ́ jẹ́ kó rí ẹsẹ̀ múlẹ̀ gangan níbẹ̀. Ẹ wò, Samuel Ojo ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní gbogbo ohun táwọn ṣe yìí láti rí pé àlàáfíà ó jọba láàrin ìlú Ìfọ̀n àti ìlú Ògùn ni, láti rí pé ìjà ojoojúmọ́ tí wọ́n ń jà yìí ó ṣe kí ni ó wá sí òpin. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí Kẹ́mi Badenoch, tẹ́ mọ̀ wípé aṣojú ilẹ̀ Yorùbá nítòótọ́ òun ni, ẹ wá gbọ́ ọ̀rọ̀ kan o èyí tí wọ́n tún sọ sí Kẹ́mi Badenoch nípa ti ọ̀rọ̀ kan èyí tí ó sọ ṣáájú. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Bwala, ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìlànà ìkànsí ara ẹni, ni ó ti ṣàpò ló ti fi èròǹgbà rẹ̀ hàn wípé ṣe rí ọ̀rọ̀ èyí tí arábìnrin tó jẹ́ adarí ẹgbẹ́ kan ní ìlú United Kingdom, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́mi Badenoch, èyí tí ó sọ, ó ní ọ̀rọ̀ yẹn kò ní ìtumọ̀ rárá torí òun kọ́ ló wà ní ipò lásìkò yìí, àwa la wà ní ipò agbára lásìkò yìí. Bwala Òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ yìí, ó fẹ́ jẹ́ kí òun ṣe àṣeyọrí ni, ó fẹ́ fi ṣàṣeyọrí nípa ti inú ẹgbẹ́ tí ó wà, ó fẹ́ fi máa léwájú ní láàrin àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ náà. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé àná lásìkò tó fi ara hàn níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣòro kan èyí tí òun ní pẹ̀lú Kẹ́mi Badenoch ní wípé ó sọ àwọn ọ̀rọ̀ kan èyí tí ò ní ìtumọ̀, èyí tí kò ní ẹsẹ̀ nílẹ̀ rárá, ní pé ó lè ní ìtumọ̀ ní apá ọ̀dọ̀ tirẹ̀ ní United Kingdom, ṣùgbọ́n ní ti òun, kí ni ọ̀rọ̀ yìí, kí ló fi ní ìtumọ̀? Òun kò rí wípé ó fẹ́ fi gbajúgbajà ní káàkiri orílẹ̀-èdè àgbáláyé, àti wípé ó fẹ́ fi wá àtìlẹ́yìn àwọn èèyàn kan ní ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe sọ àwọn ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, òun ò tí lè sọ bóyá ó máa jáwé olúborí o nípa ti ṣíṣe ìtẹ́wọ́gbà àwọn nǹkan tó mẹ́nubà nípa ti ẹ̀tọ́ nínú ẹgbẹ́ èyí tí ó wà. Oníbẹ̀ kò bá gbàgbé, ní ọdún 2022, Kẹ́mi Badenoch, ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó máa fi ẹ̀sùn kan àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ní pé ìnákúnàá ni wọ́n ṣe kíni ni wọ́n ná owó orílẹ̀-èdè Nàìjíríà. Ní ẹni tí ń ṣe Bàwálà yìí, ó tún wá mẹ́nuba ọ̀rọ̀ yìí. Ó ní lótìtọ́ àti lódodo, gbogbo ohun tó ń sọ yìí ó lè jẹ́ òtítọ́, ó dẹ̀ lè tún má jẹ́ òtítọ́ ní àwọn apá ibìkan. Ó ní òun tóun òun dàgbà sí ìdílé tí kò lówó lọ́wọ́ dáadáa, tó jẹ́ pé àwọn máa ń wo àwọn olówó bí ẹni wo gbajúgbajà ènìyàn ni, ṣùgbọ́n nígbà tóun ṣiṣẹ́ takuntakun, òun rí i pé òun di olówó. Ẹ wo arákùnrin yìí, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ṣàmẹ́nubà ọ̀rọ̀ Kẹ́mi Badenoch wípé ẹ wò ó, ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch sọ yìí kò ṣe kí ni, kò ní ìtumọ̀ lásìkò yìí, látàrí wípé òun kọ́ ló wà ní ipò agbára lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà nítorí pé òun kọ́ ló wà ní ipò agbára lásìkò yìí, ọ̀rọ̀ rẹ̀ kò ní ìtumọ̀, ohun ẹ jẹ́ ká dànù, kò ní ìtumọ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó wà ní lẹ́lẹ́kejì o, nítorí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ẹni tó lè ṣe ìbádòwòpọ̀ lọ́nà tó ní ìtumọ̀. Òun kò rọ̀ láti ṣe kíni, láti mọ orú ọ̀rọ̀ èyí tí ó máa sọ ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ sí Kẹ́mi Badenoch o, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ kò ní ìtumọ̀, kò lè tún kankan lára orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ṣé lóòótọ́ ni? Ṣẹ́yìn náà gbà wípé ọ̀rọ̀ yìí kò ní ìtumọ̀ lásìkò yìí? Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ di mímọ̀ fún yín pé eléyìí ló mà ní ṣe pẹ̀lú ìdájọ́ ikú tí wọ́n ṣe fún arákùnrin kan. Kí ló dé tí wọ́n ṣe dájọ́ ikú fún arákùnrin yìí? Ẹ jẹ́ kí n túṣu désàlẹ̀ kòkò. Ẹ̀mí ti bora bí aṣọ. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Bauchi ni wọ́n ti rán arákùnrin Usman Abdullahi lọ sí ojú ikú látàrí wípé ó ṣe kí ni, ó gún ọ̀rẹ́ rẹ̀ pa. Torí kí ni? Torí fún chacha òun ni ó ṣe gún ọ̀rẹ́ rẹ̀ pa tó fi di àríyànjiyàn tó wá mú ikú dání. Ìdájọ́ yìí ni adájọ́ àgbà Sahad Muhammed Sambuwala ti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Bauchi ló jókòó tì, ló sì wò fínífíní láti mọ irúfẹ́ ẹjọ́ tí yóò dá sí ọ̀rọ̀ yìí. Nígbà tí ẹnìkan tó jẹ́ olùtakò ní ilé ẹjọ́, Barrister Abubakar, tí yóò kọ́kọ́ sọ̀rọ̀ tirẹ̀, ó ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí, ìyẹn ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2021, níbi tí ọ̀rọ̀ àríyànjiyàn ti wáyé láàrin Zahedu Adamu àti ọ̀rọ̀ rẹ̀ Abdullahi lórí ọ̀rọ̀ fún chájà ẹ̀rọ tí wọ́n fi ń chájì fóònù wọn ní. Níbi ọ̀rọ̀ yìí tí wọ́n ti jọ ń fà á ní Abdullahi ti fi ọ̀bẹ ló ti fi gún Zahedu nípa ní ọ̀pọ̀ ìgbà, ló fi di wípé ó di èrò ilé ìwòsàn. Ilé ìwòsàn yìí ni wọ́n ti kéde rẹ̀ wípé ẹ wò ó, arákùnrin yìí látàrí ìfarapa tó pọ̀ tó ní, ó ti jáde kúrò láyé o láti ọdún 2001 ní ọjọ́ 30 oṣù kejìlá ni wọ́n wá ti bẹ̀rẹ̀ sí ní pàrà kóòtù lọ pàrà kóòtù bọ̀ wípé Tí arákùnrin yìí ṣe yìí, ó lékenkà, ó lágbára púpọ̀. Ọ̀rẹ́ rẹ̀ ó sì gún pa torí fún chájà. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí wọ́n tún wá dá ẹjọ́ náà ní àná òde yìí tí adájọ́ àgbà Sàǹbúwà fi wá rí pé ẹ̀sùn eléyìí ó lágbára púpọ̀. Wọ́n ní kí wọ́n lọ yẹgi fún arákùnrin yìí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ látàrí pé ó ṣekú pa ọ̀rẹ́kùnrin rẹ̀ lórí ọ̀rọ̀ àríyànjiyàn lórí chájà kò ṣe chájà. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ níbi tí ilé-iṣẹ́ kan ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, owó tẹ fún wa yìí kò lè tó nǹkan kan fún wa nípa ti ọ̀rọ̀ ètò àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ òun ló sọ eléyìí ń di mímọ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mohammed Yangi. Mo ti mú ìròyìn wá lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n ìròyìn eléyìí tó tún sọ ló fi ń rọ àwọn ìgbìmọ̀ tí wọ́n jókòó ti ọ̀rọ̀ ẹ̀ka ilé iṣẹ́ rẹ̀ tí wọ́n fún wọn, tí wọ́n rí sí owó tí wọ́n yóò fún wọn nípa ti ètò ìṣúná ní ọdún 2025 fún pé wò ó, ẹ bá wa gbìyànjú, ẹ rí pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe nínú ọdún yìí ó pọ̀ púpọ̀, ẹ bá wa jáwé sóbì, ẹ fi owó kún owó tẹ́ ẹ fẹ́ kó fún wa nínú ọdún yìí, gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo ìròyìn yẹn pọ̀, èwo lẹ fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní lórí ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch? Kí lẹ rí sọ̀rọ̀ tí arákùnrin Bàwálà yìí tí ó sọ sí Kẹ́mi Badenoch pé ọ̀rọ̀ rẹ̀ kò ta, kò ní ìtumọ̀, nítorí wípé kò sí ní ipò agbára lásìkò yìí, àti wípé àwọn ọ̀rọ̀ míì náà tó sọ kò ní nǹkan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ó fi ń wá iyì kún iyì ní. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àti ìgbésẹ̀ tí Donald Trump tí ó gbé tó fi wá ta sí etí Shehu Sani wípé bí wọ́n ṣe fà sẹ́yìn ní abẹ́ àjọ WHO tí ó jẹ́ àjọ elétò ìlera lágbàáyé, ó máa ṣe ìpalára fún nǹkan púpọ̀ lórílẹ̀‐èdè àgbáláyé tó máa kàn wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní wọ́n fẹ́ pa ètò ẹ̀kọ́ nípa ti àwọn ìgbésẹ̀ kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ ASUU àwọn ló sọ eléyìí o. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí àwa náà mọ bó ṣe rí ní ojú ìwòye yín. Ìròyìn ayọ̀ tí wọ́n sọ wípé ó dé o, wípé àwọn ti ṣetán o láti máa tán ìṣòro àìsíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìròyìn eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wike tó sọ̀rọ̀ wípé gbogbo ìlérí ni Tinubu yóò múṣẹ, ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé gbogbo ìlérí ni Tinubu máa múṣẹ kó tó fi ipò náà sílẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kájọ gbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólúkọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tiyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Wọn nítorí yín pè mí láṣẹ ọba mi aláwùrábí, wọn dẹ̀ nítorí èmi náà pè yín láṣẹ ọba mi aláwùrábí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.